Bàbá àgbà arúgbó láíláí, ìwọ ló yẹ láti gba ògo. Bàbá àgbà arúgbó ọjọ́, bàbá àgbà arúgbó gbà wọ́n ni. Bàbá àgbà àdàgbà má tẹ̀pá. Bàbá àgbà tí ń jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù. Mẹ́bí ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ láti gba gbogbo ọlá. Ìwọ ló yẹ láti gba gbogbo iyì. Bàbá àgbà arúgbó ọjọ́, àrí ìró àlá, ọgbọ́mọ níjà kẹrù ó bò níjà. Gbanigbani tí à ń sáyá, ọjí kan lù kan pa ọ̀pá kan wò kan yè bàbá tèmi nìkan ṣoṣo. Bàbá mi tí ń jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù, aṣíwájú ogun akẹ́yìn ogun ayé mi. Ọ̀rọ̀ kàǹkà tí ń gbénú ọmọ ènìyàn fọhùn, àtọ́bàjáyé ọkùnrin ogun, ògbénú wúndí aṣọlá, Ọlọ́run tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni. Bàbá àgbà arúgbó láíláí, mẹ́bí ìwọ ló yẹ láti gba gbogbo ògo. Ìwọ ló yẹ láti gba gbogbo ọlá. Ìwọ ló yẹ láti gba gbogbo ìyìn. Bàbá àgbà arúgbó ọjọ́, mo mọ̀ wọlẹ̀, mo mọ̀ bá rúbúrúbú níwájú rẹ. Má ṣàì wá gba gbogbo ọlá, má ṣàì wá gba gbogbo ògo. Bẹ́ẹ̀ ni bàbá àgbà arúgbó ọjọ́, ìwọ ló yẹ láti gba gbogbo ìyìn, ìwọ ló yẹ láti gba gbogbo ọlá. Mo wólẹ̀, mo bá rúbúrúbú níwájú ìtẹ́ àánú. Mo wólẹ̀, mo bá rúbúrúbú níwájú ìtẹ́ ògo. Nítorí pé kò tún sí ẹlòmíì tó dàbí ẹ̀yin Ọlọ́run. Ìwọ ni bàbá àgbà, ìwọ larúgbó ọjọ́, ìwọ àdàgbà má tẹ̀pá, àdàgbà má pààrọ̀ oyè, gbanigbani tí à ń sáyá, ọ̀rọ̀ ọmọ oníṣẹ́ tí ń fàyà tì. Bàbá mi títí ń bẹ káyé tó máa bẹ. Bàbá mi tí ń bẹ títún ń bẹ lọ́wọ́lọ́wọ́. Bàbá mi tí ó máa bẹ ńgbà ayé ò bá sí mọ́, sàdánkátà Elédùmarè. Mo mọ̀ gbóríyìn o, mo mọ̀ gbóṣùbà o. Gbogbo orúkọ yín pàápàá kò gbẹnu mi. Mò ń yìn yín ni. Mọ́sà ìwà gba gbogbo ògo, mọ́sà ìwà gba gbogbo ọlá. Àti sùn, àtúntì jí lòórọ̀ èní. Àgbápá ó ṣe é gbé, àgbẹ́sẹ̀ ó ṣe é gbé. Èmi ìyè tá mi gan, ó tó lọ́tọ̀. Àti yìn yín agbẹ́yìn ga o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí, tí ẹ̀ ti darapọ̀ mọ́ mi lọ́jọ́ tèní. Ẹ wá jáde máa gbárùgbó ọjọ́ ga kájọ máa yìn ín lógo. Torí òun náà ni gbogbo ọpẹ́, ó ní gbogbo ìyìn tọ́ sí. Ẹ jẹ́ tún máa fi eléyìí kí wa káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire. Lórí abala jíjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ, èdìdí ìfẹ́ náà ni mò ń jẹ́. Àyà Olúwa ṣeun ńlá fún mi. Àtúntìdé lẹ́ni náà nìyẹn. A ti jọ sọ̀rọ̀ lẹ́ni fún ìgbádùn tiyín. Kẹ́ lè kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì náà làwa ṣe jókòó síbí, tá à ń kúrú, tá à ń ga. Ó sì di dandan náà ni gbogbo nǹkan tí a tún fẹ́ bára wa sọ lẹ́ni, a tún jọ jẹ gbádùn ẹ̀. Ẹ̀yin tí ẹ rọra ṣe nǹkan kan fún mi, ẹ rọra bá mi pé ará ilé kejì. Ẹ ní pé ètò Káàárọ̀ Oòjíire tún ti sọ̀kalẹ̀ lórí Kaftan Television Yorùbá tiyín tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí láti máa wò. Káyọ̀ tó wá jẹ gbádùn ètò tèmi kó dùn kó lárinrin. Ẹ sì ti mọ̀ wípé tí ẹ bá ti rí mi ní ọjọ́rú báyìí, àwọn gbajúgbajà tá a jọ máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó ń lọ, tí àwọn olóyìnbo ń pè ní current affairs, gbogbo tó ń ṣẹlẹ̀ jákèjádò nílùú wa ń bì báyìí, òun náà la máa mú sẹ́nu tá a máa yànnàná. Báwo ni eléyìí ṣe rí báyìí? Ṣó tún yẹ kí eléyìí rí báyìí? Ṣó tún yẹ kí eléyìí rí báyìí? Láti jọ sọ, ẹ̀yin gan náà ẹ tún bá wa dá sí i láti ọ̀dọ̀ tiyín. Ẹ hàn àlejò mi tá a jọ sọ̀rọ̀ lẹ́ni náà, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Nígbà bá tó àsìkò, ń tún fi ojú wọn, ń fi wọ̀nyí. Ṣùgbọ́n ní báyìí, ọ̀rọ̀ gbani nímọ̀ràn tá a fi gbara wa nímọ̀ràn lóòrọ̀ ẹ̀ní, ó ní mo pe àkórí ẹ̀ ní sùúrù. Àwọn bá mi olórin kan wọ́n kọrin, wọ́n ní sùúrù, sùúrù, sùúrù ló dára. Ẹ bá mi kọ́ sùúrù, sùúrù, sùúrù ló dára. Sùúrù ló dáa ká ní. Ẹ ní Ọlá tún ti dé lóòrè ní mo tún ti dé. Ẹ sì mọ̀ pé mo fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀. Mo máa ń ṣí wa létí bá a ti lè jẹ́ ọmọlúàbí láwùjọ. Sùúrù ló dáa ká ní, sùúrù ló dáa ká ṣe. Ní gbogbo ibi tá a bá ti bára wa pátápátá, ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọn kì í mú sùúrù mọ́ ìwà. Ẹ mọ̀ kan jù ní. Lágbájá ti sọ, èmi náà rè yàgbẹ́. Lágbájá ti sọ, èmi náà lè ṣe tibí, mò ń lọ ṣe tọ̀hún. Ọ̀rẹ́ mi ti ra ọkọ̀ bọ̀gìnì, èmi náà fẹ́ rọkọ̀.
Ọ̀rẹ́ mi ti kọ́lé, èmi náà fẹ́ kọ́lé. Ọ̀rẹ́ mi ti bímọ, èmi náà fẹ́ bímọ. Ẹ bẹ̀rẹ̀ sí ní rèé tojú bọ àwọn nǹkan tí ò yẹ kí ẹ lọ tojú bọ̀ níbi àìlèmú sùúrù. Àwọn bàbá mi wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní sùúrù bàbá ìwà. Wọ́n ní ẹni tó bá ní sùúrù báyìí, ó lè gbé òkúta jiná kó sì jiná. Kì í kúkú ṣe pé ká kó òkúta léná ká wá máa sè é. Ṣùgbọ́n nígbà tá a bá ti ń ṣe nǹkan ẹyọ kan, tá a sì mú sùúrù, tá a sì nírètí, tá a tún nígbàgbọ́, ó sì di dandan kí gbogbo kiní yìí kó wá sí ìmúṣẹ ni. Tá a bá ní sùúrù, bóyá ìwọ wà nílé ọkọ, o ti ń wò ó pé àwọn tí ń ni mí lára nínú ilé ọkọ yìí, ọkọ yìí ti fẹ́ gbẹ̀mí mi. O ti wá sí dé gbèdéke tó jẹ́ pé o ti wò ó pé mi ì lè ṣe sùúrù mọ́, mò ń lọ. Bóyá torí ìtì ẹni mo ti ẹ̀ ṣe ń ṣàtótónu lóòrè ní, ó sì ṣe sùúrù ìṣẹ́jú díẹ̀ sí. Nítorí pé àwọn bàbá mi wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní onísùúrù ní jogún ayé. Gbogbo ẹni tó bá ti ní sùúrù ní gbogbo ibi tó bá ti bá rẹ̀, ó di dandan kó jogún ohun tó dáa kúrò ńbẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti fi wàdù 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 ṣe nǹkan, àtúbọ̀tán rẹ̀ kì í dáa. Sùúrù òun ló dáa ká ní. Bóyá ìwọ wà lẹ́nu ilé iṣẹ́ kan, ah, mo ti pẹ́ jù ń bí, wọn ò tí ì fún mi ní gbéga, wọn ò tí ì ṣe gbá, mo ti ń lọ. Ó ṣe wá mọ̀ pé ọjọ́ tó bá kúrò ńbẹ̀ gangan ná fẹ́ fún ẹ ní ìgbéga. Ẹ jẹ́ ká fi sùúrù kún gbogbo nǹkan kí nǹkan tá a bá ń ṣe pátápátá ká lè rí èrè tó pọ̀ jẹ lẹ́yìn wá ọ̀la. Orí tẹlifíṣọ̀nù Kaftan Yorùbá, òun náà ni mo wà lóòrọ̀ ẹ̀ ní abala ìjíròrò òwúrọ̀ pẹ̀lú ọlá àtìyín gangan gangan. Ẹ jẹ́ ká mú sùúrù o. Wọ́n ní àgbà tó ní sùúrù, ohun gbogbo ló ní. Àwọn bàbá mi olórin kan, wọ́n ní sùúrù ló lohun gbogbo. Ẹ jẹ́ á ṣe sùúrù bá a ti ń jáde lọ lénìí. Bí ẹ ti ẹ, gbogbo nǹkan tí ẹ bá pàdé lọ́nà, ẹ jẹ́ ká máa mú sùúrù nítorí pé àtúbọ̀tán sùúrù ó dára gan ni. Orí ètò Káàárọ̀ Oòjíire náà lẹ ṣe wà bí mo ṣe sọ fún wa. Ògbóǹtarìgì tèmi tá a jọ máa sọ̀rọ̀, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Ẹ jẹ́ dé òkè lọ́hùn kiri fi ẹsẹ̀ ràjò díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, ibi pẹ̀lú ògbóǹtarìgì mi yìí láàjọ wá kan lu agbami ètò ní pẹrẹwu. Ẹ kú kalẹ̀, ẹ má ì lọ síbi kankan, à ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Káàárọ̀ Oòjíire lórí Kaftan Television ní Yorùbá àtìyín gangan. Ẹ sì mọ̀ pé abala ìjíròrò òwúrọ̀ náà lẹ́wà pẹ̀lú olólùfẹ́ tí Ọlá Ọ̀nàbánjọ. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi náà ni mò ń jẹ́. Ìyẹn fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ mi. Kó tó di pé a lọ fi ẹsẹ̀ rajó díẹ̀ lẹ́ẹ̀kan. Wọ́n sọ fún wa yí pé gbajúgbajà tá a jọ máa sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Wọ́n sì ti wá darapọ̀ mọ́ mi báyìí nínú ilé agodo. Bọ́dà mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun. Ẹ ṣé.
Ṣé dáadáa lẹ dé?
Ah, dáadáa ni, àlàáfíà.
Ẹ ṣeun.
A dúpẹ́.
A tún ti gbé nǹkan àlejò lẹ̀ fún yín pàápàá wípé kẹ́ ẹ máa fi rẹ̀ ń gbẹ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ sì ń sọ̀rọ̀ nìṣó.
Ẹ ṣeun.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà la wà.
Olúwa ṣeun. Ẹ ti rí ojú àlejò mi lénìí tá a jọ máa sọ̀rọ̀. Ẹ sì mọ̀ pé tí ẹ bá ti rí èmi ní gbogbo ọjọ́rú, àwọn ọ̀rọ̀ tó ń lọ ní ilẹ̀ wa, ní ìṣètò ìjọba, gbogbo ọ̀rọ̀ tó ń kùn yùmùyùmù nílẹ̀ tá à ń sọ pé, "Àá, báwo leléyìí tó ṣe ṣẹlẹ̀? Báwo la ṣe ṣe léyìí?" Àwọn náà la máa mú sẹ́nu tí àwọn olóyìnbo ń pè ní current affairs, àwọn trending news, gbogbo ọ̀rọ̀ tó ń lọ pátápátá la máa mú sẹ́nu lénìí. Ọ̀kan gbòógì lára àwọn ọ̀rọ̀ tó sì ń lọ tí ń kùn yùmùyùmù báyìí. Mò ń bọ̀, mi ò ì dé. Àlejò mi, ẹ bá ń kí àwọn ará ilé, kí ẹ bá ń dárúkọ yín, wọ́n fẹ́ mọ̀ yín.
Ẹ káàárọ̀ o gbogbo ilé. Orúkọ tèmi ni Olúwadámiláre Michael, tí gbogbo ènìyàn mọ̀ sí Olúdre Dáre.
Olúdre Dáre.
Dáre.
Olúwadámiláre Michael, àbí?
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ sì wá di Olúdre. Ọ̀nà bo lẹ gbà di Olúdre?
Olúdre jẹ́
Ìnagijẹ.
Olúwadámiláre. So Olú láti Olúwa, then Dámiláre, Dre ló fi di
Láti jẹ́.
Ó wá dàbí ìnagijẹ.
Ìnagijẹ.
Irú àwọn iṣẹ́ wo ni Olúdre máa ń ṣe?
Ok, Olúdre jẹ́ akọrin ẹ̀mí, MC àti event planner.
MC. Event planner.
Olúdre Dáre tún jẹ́ akọni, èyí tí àwọn olóyìnbo ń pè ní teacher.
Tíṣà, olùkọ́ni.
Olùkọ́ni.
Ẹ sì ní àwọn ọmọ tẹ̀ ń kọ́ nílé ìwé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ ń ṣe gbogbo adúrú iṣẹ́ tó pọ̀ tó báyìí. Ẹ̀ ń kọrin ẹ̀mí, ẹ̀ ń ṣe tíṣà, ẹ̀ ń ṣe MC.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ọlọ́run á máa bá mi ràn yín lọ́wọ́.
Àmín, àmín Jésù.
Lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ o, Olúdre lẹ ti rí ojú wọn lórí ètò pẹ̀lú mi lénìí, wọ́n sì máa máa bá wa sọ̀rọ̀, àjọ máa sọ̀rọ̀. Ah, tó tiẹ̀, gbogbo ọ̀rọ̀ tó tiẹ̀ ń lọ yóò tiẹ̀ ń dùn èmi, ṣé kí n sọ pé ó ń dùn mí ni àbí kí tiẹ̀ ní gan. Àjọ máa sọ̀rọ̀, ọ̀rọ̀ tó ń lọ tá a máa sọ̀rọ̀ lé lórí, òun náà ni owó epo rọ̀bì, owó epo pẹtirólù tó kàn ṣáà tiẹ̀, tó ó kàn fò ní. Wọ́n kọ́kọ́ tù wá lójú díẹ̀. Wọ́n ní nígbà tí a wà ní ìgbélé lockdown kòró, wọ́n ní àmọ̀rà ní 120 o, inú wa dùn, a fò, a ní àwọn ìjọba wa rèé, wọ́n ṣe takuntakun.
Dáadáa.
Àṣé ń ṣe ni wọ́n fi àkàrà, wọ́n fi nù wá lójú báyìí pé ẹ̀yin kẹ̀. Ẹ o, ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu lénìí, abala tá a wá ń lọ leléyìí, nítorí pé a mọ̀ pé fífi owó kún epo pẹtiró kò ń ṣe nǹkan tuntun, kò dẹ̀ jẹ́ tuntun mọ́, torí àwọn èèyàn tí ń sọ láti bí ọjọ́ méjì mẹ́ta. Àwọn abala tá a máa dúró lé lórí lénìí ni pé àwọn ọ̀nà wo ni epo pẹtiró tí wọ́n fi owó lé yìí ló máa gbà máa yọ wá lára, ní wá lára, ló máa gbà máa yọ wá lẹ́nu lẹ́nu iṣẹ́ ọwọ́ wa. A máa béèrè bó ṣe máa máa yọ Olúdre lẹ́nu lénìí, a jọ máa sọ̀rọ̀ lọ́pọ̀ yanturu. Olúdre, ẹ ní ẹ ń jẹ́ MC.
Ma. Bẹ́ẹ̀ni.
Ẹ tún ń ṣe tíṣà.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún ń kọrin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé iṣẹ́ tẹ̀ ń ṣe ó pọ̀ rẹpẹtẹ. Ẹ sì ti gbọ́ pé àwọn ìjọba wọ́n ti fi owó kún epo. Nígbà tí ẹ ti ẹ̀ kọ́kọ́ gbọ́ pé wọ́n fi owó kún epo bẹntiró yìí, kí ni nǹkan tó ti ẹ̀ kọ́kọ́ wá sí yín lọ́kàn?
Ah, ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ gidi gan nígbà tí mo kọ́kọ́ gbọ́ pé wọ́n tún fi owó kún owó epo. Ah, nítorí tẹ́lẹ̀ nǹkan ó dẹ̀ ká má sọ mí.
Ó dáa, ó dáa ká má sọ̀dà kejì ẹ̀.
So, nísìnyí tó tún wá fowó kún owó epo, Ẹ wo, ó bani lọ́kàn jẹ́ ni.
Post kòró.
Àì wà nílé fún ìgbà kan tó ní kálukú ń pariwo, ó ta mí, ó ro mí, kò sí oúnjẹ, kò sówó.
Oṣù bíi mẹ́ta. Kò sóúnjẹ.
So ìgbà yìí tó tún wá fi owó kún owó epo, báwo la fẹ́ ṣe? Kò tiẹ̀, ọ̀rọ̀ náà ò fẹ́ yéèyàn mọ́. Kò fẹ́ yéèyàn mọ́.
Ó jẹ́ ohun tó bà yín nínú jẹ́ tó lọ́pọ̀ nígbà tẹ́ tí ẹ̀ kọ́kọ́ gbọ́ pé wọ́n ti fi owó kún owó epo.
Ó bani lọ́kàn jẹ́. Ó bani lọ́kàn jẹ́. Bẹ́ẹ̀ni.
Ah ah, nígbà èmi gan gbọ́ wípé wọ́n ti fi owó kún, wọ́n tún ti fi owó kún owó epo. Wọ́n sì ń sọ pé, wọ́n sì ń sọ, í sì ń dùn lẹ́nu wọn. Nílùú tàwa yìí tó jẹ́ pé bí wọ́n bá fi ṣíngíní báyìí kún owó epo, bẹ́ẹ̀ ni ẹ fẹ́ ra búrẹ́dì, wọ́n ní epo tí wọ́n, òun ló jẹ́ kí búrẹ́dì wọ́n. Bẹ́ẹ̀ ni nǹkan tí ò tiẹ̀ lọ mọ́ epo, kẹ́lẹ́ fẹ́ romi, wọ́n pé epo tí wọ́n. Ah, àyín kíní kan, kíní kan, nílùú tàwa yìí tó jẹ́ pé kí ọ̀bùn wa kì í yérí kú kíní kan tìrọ̀ mọ́. Olúdè, Ní eléyìí tó sì wá jẹ́ pé wọ́n ti wá fi owó kún owó epo, kí ni ẹ̀yin rò wípé ó tiẹ̀ ṣokùnfà gan fífi owó kún owó epo yìí?
Ma?
Kí ló ṣokùnfà?
Ah, nǹkan tí a gbọ́, wọ́n ní pé subsidy, gẹ́gẹ́ bí ìjọba ṣe máa ń sọ, tí wọ́n fi sí orí epo tó tẹ̀, tó wà lórí epo tó fi jẹ́ kí ó wálẹ̀.
Ẹ̀fikúnwó, ẹ̀kúnwó. Ó wálẹ̀ díẹ̀.
Gẹ́gẹ́ bí nǹkan ṣe rí ní gbogbo àgbáyé tí nǹkan ò lọ dédé mọ́. Àní nílùú Nàìjíríà, epo yìí náà la gbójúlé.
Ó ní o.
Òun ni gbogbo state tó wà ní ìlú wa Nàìjíríà yìí, owó epo yìí là ń pín, la fi ń ṣe ohun kan tá à ń ṣe. So tí nǹkan ṣe lọ dédé mọ́, lọ́ ṣe ní tí wọ́n ò bá yọ kúrò láti fi owó wá kún epo, economy Nàìjíríà ó máa rí bákan. But lọ́dọ̀ tèmi o, gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò bá ran ìjọba wípé wọn ò bá tẹ̀ tí máa fi owó kún ní bí nǹkan ṣe rí tó ní kálukú tó ọ̀pọ̀lọpọ̀ ló ti tí ò lò níṣẹ́ mọ́ lórí ọ̀rọ̀ nǹkan kòró.
Bí nǹkan ṣe rí yìí. Wọ́n ti dá láìníṣẹ́ nítorí kòró.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń wá bó tẹ̀ ṣe máa fi oúnjẹ sẹ́nu. So kò bá jẹ́ kó tẹ̀ di bóyá bí ọdún tó ń bọ̀. Kọ́ wá
Kán tiẹ̀ sì ràn wá lọ́wọ́ ṣe subsidy, kán ràn wá lọ́wọ́ ṣe ẹ̀kúnwó tí wọ́n fi ń bá wa kún owó orí epo.
Kó ok, ẹ̀yin èèyàn ìlú o, tó bá di ọdún tó ń bọ̀ o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí o, la oníkálukú á ti múra, wọ́n á ti gbáradì.
Wọ́n á tún ti múra lẹ̀.
Ẹ̀hẹ́n. But eléyìí ó kọ̀ dé bá wa lójijì ni. Ó dàbí corona ju nǹkan lò wá, ẹ̀yin ìjọba wa náà ẹ tún ju tiyín. Lọ́dọ̀ tèmi, ó dàbí wọn ò nífẹ̀ẹ́ wa.
Ó dàbí ìgbà tá a bá sọ pé kí lẹ gbé, kí lẹ jù.
Ah, Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ìjọba, kí la gbé, kí lẹ jù? Níbi tí àwọn èèyàn sì ń sọ pé kòró lọ́tùn, kòró lósì, kò síṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ló ti pàdánù iṣẹ́ wọn nípasẹ̀ kòró. Àwọn irú ẹ̀yin tẹ̀ ń ṣe tíṣà báyìí, ohun àwọn ìjọba ò tí ì pè yín padà pé kẹ́ wọlé. Ó túmọ̀ sí pé irú ẹ̀yin báyìí nísìnyí, kòró yìí ó sì ń kòró yín. Ó ga o. MC lẹ́túlẹ̀ ń ṣe, kò tí ì sí ibi ayẹyẹ.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìjọba kan tó wá mú ògúlùtù fi owó kún owó epo, wọ́n kàn sọ́lù yín ni. Ó ṣẹ̀ yé mi nígbà tẹ gbọ́ pé wọ́n ti tiẹ̀ tún fi owó kún owó epo, ó ṣe yín ní kàyéfì. Ọ̀gbẹ́ni Olúdire, wọ́n sì wà pẹ̀lú mi lórí ètò lẹ́ni, lórí ètò Káàárọ̀ Òjìrè lórí Kaftan Television Yorùbá ní abala ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá ní ìlú Èkó wa níbí báyìí. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rájò, nítorí àti ẹ̀ tí ń kẹ́mi sókè pé kí là á ṣe ṣe, kí là á ṣe ṣe báyìí. Ẹ járe fẹsẹ̀ rájò díẹ̀, ká fi jó, ká fi console ara wa. Nígbà bá padà dé, á tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ nìṣó. Ẹ kú ìkàlẹ̀, ẹ má tí ì lọ síbì kankan. Orí ètò Káàárọ̀ Oòjíire lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tí yín tẹ́ nífẹ̀ẹ́ sí. Abala ìjíròrò òwúrọ̀ náà lẹ́wà pẹ̀lú Ọlá Èdìdí Ìfẹ́. Ẹ o, àlejò mi wọ́n sì wá ń kalẹ̀, wọ́n wà ń digbí, wọ́n sì ń fi ẹ̀dùn ọkàn wọn hàn bí wọ́n ṣe fi owó kún owó epo bẹntiró ní ilẹ̀ wa níbí báyìí. Ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́, ó jẹ́ ohun tí gbogbo mùtúmùwà ò tiẹ̀ nífẹ̀ẹ́ sí. Àlejò mi, ẹ kú kalẹ̀, ẹ kú ìjókòó.
Ẹ ṣeun.
Nígbà tí a tẹ̀ wá ń sọ̀rọ̀ pé wọ́n fowó kún owó epo, gbogbo wa inú wa ò dùn. Ṣùgbọ́n àwọn ìjọba, mo rántí níbi ọdún 2 sẹ́yìn, wọ́n ń ṣe atótónu fún wa pé ẹ lọ máa gbin nǹkan o, ẹ lọ máa gbin nǹkan o, ẹ lọ máa ṣàgbẹ̀ o. Ṣé àwọn èèyàn wa ò tiẹ̀ wá ṣàgbẹ̀ ni àbí bò ni?
Láti ìgbà yẹn sísìn, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti lọ sínú iṣẹ́ àgbẹ̀. Ṣùgbọ́n wọ́n nílò ìjọba láti kún wọn lọ́wọ́. Ìmí inú wọn àti bẹ̀rẹ̀, wọ́n nílò owó láti fi ràn wọ́n lọ́wọ́ láti bẹ̀rẹ̀. Ok, àwọn ọmọ wa tó ń jáde ilé ẹ̀kọ́ gíga tí wọ́n ń bọ́ síta, ẹni kó máa lọ ṣàgbẹ̀, wọn ò ṣiṣẹ́ kan rí, kò sí pé owó kan lọ kó jọ tó fẹ́ fi. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ibì kan lèèyàn máa ti bẹ̀rẹ̀.
Wọ́n ti bẹ̀rẹ̀.
So ìjọba wa náà la máa bẹ̀ gbogbo àwọn ètò jàǹkànjàǹkàn tó ń ní, pàápàá fún àwọn ọ̀dọ́ àti àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí iṣẹ́ ọ̀gbìn, kí wọ́n ràn wọ́n lọ́wọ́. Kakọ̀ má máa gbọ́ owó ńlá ńlá la máa ń fi tiwa gbọ́. Wọ́n ṣe ọ́ lóye báyìí, wọ́n lóye báyìí. Àwọn mélòó ló ń jàǹfààní àwọn olówó ńlá ńlá tí wọ́n sọ ń pa ẹ̀? Àwọn èèyàn ń gbìyànjú nílùú wa yìí. Àwa Nàìjíríà ta jẹ́ akíkanjú èèyàn, À ń gbìyànjú.
Alákíkanjú ẹ̀.
Mo máa ń sọ lójoojúmọ́ ẹ láàárọ̀, kò sígbà tẹ máa jí nílùú Èkó yìí pa tẹ́ẹ̀ni ti bá àwọn èèyàn lójú ọ̀nà tí wọ́n ń lọ ibi iṣẹ́. So à ń gbìyànjú, à ń gbìyànjú.
Ṣaago 4. Ẹ̀gàn ní ẹ̀.
À ń gbìyànjú. Àwọn èèyàn nífẹ̀ẹ́ sí iṣẹ́ ọ̀gbìn. Ó kàn jẹ́ pé wọ́n nílò ìrànlọ́wọ́ láti ọwọ́ ìjọba.
Wọ́n nílò ìrànlọ́wọ́ láti ọwọ́ ìjọba. Ẹ tiẹ̀ tí wá wo eléyìí, nígbà tí wọ́n fi owó kún epo bẹntiró, wọ́n tún fi owó kún iná, iná tún lọ sókè ní ìlọ́po mẹ́ta.
300% nílùú wa yìí. Nígbà tí epo rọ̀bì tó lọ sókè, tí ẹ̀ tún mú owó iná ó tún lọ sókè. Àtèmi àtẹ̀yin, báwo ni àwọn kinní yìí tó ń lọ sókè gegege yìí, kí náà ṣe máa máa dojú ìjà kọ iṣẹ́ ọwọ́ wa?
Fọkàntẹ́lẹ̀, àwọn oníṣẹ́ ọwọ́ tó nílò iná láti ṣiṣẹ́, a máa ń pariwo pé kò sí iṣẹ́ iná àti ṣiṣẹ́. Ó dẹ̀ ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ́ ọwọ́ kí wọ́n pàdánù iṣẹ́ àti àwọn tó ń gbéṣẹ́ fún wọn. Tí bá gbéṣẹ́ fún yàn lénìí tó yẹ kí n gbaṣẹ́ lọ́la, tó bá sọ fún mi pé òun ò ráyè ṣiṣẹ́ mi, kò sí iná ni, kò sí nǹkan tí n fẹ́ ṣe fún un, kò dẹ̀ lówó àti ra ẹ̀rọ alùpùpù àbí kí ló ń pè, generator.
Kò sí iná. Ẹ̀rọ Alùpùpù, generator, ẹ̀rọ amúnáwá.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ àdáni ńláńlá ló ti kúrò nílùú wa tó ti lọ sí ìlú òdì kejì. Iná yẹn wá, ó gbé pẹ́ẹ́lí díẹ̀, ó improve. Ìgbà tí ó wá improve, táwọn oníṣẹ́ àdáni tó tún bẹ̀rẹ̀ sí tíṣẹ́ wọn ń gbòòrò díẹ̀díẹ̀, lẹ̀ tó wá fowó kún, ẹ fowó kún owó epo. Tá bá ní pé kò sí iná, kí wọ́n lọ tan generator, owó tó máa fi ra epo gọbọi.
Gọbọi.
Tó bá tún ní kó tún lo náà jọba, àwọn tó ń lo prepaid gọ, kí la wá fẹ́ ṣe?
Gọbọi. Gọbọi.
Ẹ lè lọ sọ́tún, ẹ lè lọ sósì. A dẹ̀ níṣẹ́ ọwọ́, ẹ dẹ̀ fẹ́ kí ẹ ń sọ pé ẹ fẹ́ kí àwọn oníṣẹ́ àdáni kí iṣẹ́ wọn gbòòrò. Báwo ló ṣe fẹ́ gbòòrò báyìí?
Kó gbòòrò. Báwo ló ṣe fẹ́ gbòòrò?
Ṣé tailor tó máa ń fi iná ránṣọ ni?
Ránṣọ.
Àbí àwọn welder tó ń lo iná fi kó torí kò yé mi. Àbí school tó jẹ́ pé tó bá síná tó máa fi tan AC, tó máa tan fan, àwọn ọmọ máa pariwo pé ooru mú, kò tí kò yé ló gbogbo ọ̀nà.
Wọ́n máa fi iná jórin. Ó túmọ̀ sí pé bá tún máa táwọn ọmọ bá tún máa wọlé iléèwé báyìí sìn, wọ́n tún ti fi owó kún Nítorí àwọn tíṣà náà sọ pé epo tí wọ́n.
Kíní. owó kún owó Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni. Owó mọ́tò àwọn, owó oúnjẹ àwọn. Fọkàntẹ́lẹ̀, owó oúnjẹ tó bá ti gbé owó lérí báyìí, kò ń wálẹ̀ mọ́.
Kò ní wálẹ̀.
Kò ń wálẹ̀ mọ́, òkè òkè ni. Ìlú yìí k'Ọlọ́run ràn wá lọ́wọ́ ni.
Kò ní wálẹ̀. Eléyìí tó tiẹ̀ jẹ́ pé àní kò kan iná lápá, kò kan epo rọ̀bì, epo bẹtiró kò kàn lẹ́sẹ̀. Wọ́n máa pé epo tí wọ́n o, epo tí wọ́n, epo tí wọ́n.
K'Ọlọ́run ṣàánú wa.
Ní ọ̀rọ̀ tá à ń sọ yìí, wọ́n ní ọ̀rọ̀ burúkú pẹ̀lú ẹ̀rín, àwọn méjèèjì ni wọ́n jọ ń rìn. Ní kílẹ̀ yìí wá rò fún orílẹ̀-èdè tá a wà yìí ní bí ọdún kan sísìn, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ pẹ̀lú àwọn mẹ̀kúnnù tára ń ní?
Oríṣiríṣi nírú nǹkan báyìí máa ń fà. À ń sọ pé kí àwọn ọ̀dọ́ wa, àwọn ọ̀dọ́ langba wa tí wọ́n ríṣẹ́, tí wọ́n ní wọ́n ń hùwàkuwà, ta ni wọ́n ń ṣe yahoo, ta ni wọ́n ń ṣe. Ìgbà tí nǹkan bá tún da, kí n má sọ bó ṣe rí báyìí, ó máa mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa kó tún lọ torí bọ nǹkan míì tí wọ́n fẹ́ ṣe.
Olúwa o. Tí ò dáa.
Àwọn tó jẹ́ pé wọ́n ti ń tiraka àti feed family wọn àti ìyàwó àtọmọ. Onílé náà á fẹ́ fowó kún wọlé, a ní pé epo tí wọ́n. A máa ní àwọn ohun tó ń gbélé ẹ̀ lára.
Epo tí wọ́n.
Àwọn yẹn ṣé rí, ní in another one year from now, mo mọ̀ pé oníkálukú á rí nǹkan sọ. But àdúrà là ń gbà pé ká sọ ọ̀rọ̀ Dáa lẹ́nu.
tó dára. Ọ̀jọ̀gbọ́n mi lórí ètò lénìí, wọ́n fẹ́ fi gbogbo ẹnu wọn máa sọ ìdàkejì nítorí pé ìránṣẹ́ Ọlọ́run náà ni wọ́n. Ṣùgbọ́n ẹ jẹ́ ń bi yín, ní bí ọdún kan sénìí, pẹ̀lú bí epo rọ̀bì bó ṣe lọ sókè gọgọgọ yìí, kí lẹ̀yin rò pé ó lè ṣẹlẹ̀? Wọ́n sọ díẹ̀ ń bẹ̀. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ langba kí wọ́n má lọ máa tọwọ́ bọ ohun tí ò dáa, kí wọ́n má lọ máa ṣe ohun tí ò tiẹ̀ bá òfin mu, àwọn illegal businesses, nítorí àṣà jẹun. Ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, à ń ké pè yín ni. A sì wà lórí ọ̀rọ̀ yìí. Kí ni ohun tó lè ṣẹlẹ̀ sí ìlú yìí láàárín bí èní sí ọdún kan? Òun lọ̀rọ̀ tá a mú sẹ́nu tá à ń sọ lọ́wọ́. Ẹ jẹ́ ń dókè lọ́hùn káyè fi ẹsẹ̀ Rajó díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, á tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ, nítorí pé ń ká mi láàgàn, ń ká mi láàgàn, ń ká mi láàgàn. Ah, kí ni, kí ni gan? Ah ah, ṣáà tí ẹ̀ ní lè rọ́nà rìn. Mò ń bọ̀, mi tí ì dé. Ẹ kú kalẹ̀, ẹ má lọ síbi kankan. Orí ètò Káàárọ̀ Oòjíire lẹ́ṣin wa ní abala ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá. Ẹ sì rí bí a sì ṣe ń jíròrò òun látìgbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Bí mo sì ṣe ń jíròrò yìí náà, òun náà ní ń ká mi lára kó tó di pé a rèé fẹsẹ̀ rajó. Bí ti ń ká mi lára tó, òun ni wọ́n fi ṣẹ́wọ́ sí mi nílé agodo pé Ọlá, ó yá, já fẹsẹ̀ rajó díẹ̀ kó o cool down. Àlejò mi wọ́n sì wá ń kalẹ̀, wọ́n sì wá ń digbí, àjọ ń jíròrò, wọ́n ń bá wa sọ̀rọ̀. Bí àwọn tí ẹ ṣe rò ó pé ìlú yìí ó lè rí ní ọdún kan séní. Kí má sọ pé tí ara ní gbogbo mùtúmù wa, ara ò ní ní wá láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Wọ́n bá pè ní 200 náírà, àmọ́ rówó rà á. Ẹ wọ sàmí.
Àmín.
Bọ́dà mi, ẹ̀ ń bá wa sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Torí èmi ní kí ẹ fi ojú inú wò, kí ẹ fi ojú sùnùkùn wò wípé ní bí ọdún kan séní tí owó epo yìí ò bá wálẹ̀, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀? Ẹ sì ń bá wa sọ̀rọ̀ lọ pé ó ṣe é ṣe tí owó epo yìí ò bá wálẹ̀ o, ní bí ọdún kan séní o, kí àwọn ìwà jàgídíjàgan kó má pọ̀ sí láàárín ìlú.
Kó má pọ̀ sí Bẹ́ẹ̀ni.
Kó má di pé eléyìí tí bóyá wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ́ gbé odidi èèyàn. Kí lẹ̀yin ò wá wò ó pé àwọn ajìjàgbara nílùú, àbí kí n tí ẹ sọ pé okay, kí ni àmọ̀ràn tí ẹ máa fún bóyá àwọn Labour Congress ni o, àbí Labour Union ni o, tí wọ́n lè bá wa rí ṣe, tàbí àwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin lókè lọ́hùn, àbí ìsókè ìsókè náà láwọn gbọ́ lójoojúmọ́ ni. Kí ni wọ́n lè bá wa rí? Kí lẹ̀yin wò ó pé wọ́n lè bá wa rí ṣe sí ọ̀rọ̀ owó epo pẹntiró tó gbérí sókè?
Àwọn tó máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn nílùú wa yìí, ó ṣe ní láàánú pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ sùn.
Wọ́n ti gbé ìbọ̀dì.
Bóyá wọ́n dẹ̀ ti fi, wọ́n ti jẹ dòdò àti wá sọ òdodo, ó ń ṣòro fún wọn.
It's okay ni. It's okay.
Ẹ wo ní ọjọ́ mélòó sẹ́yìn, mò ń wo news, mò ń rí ìkan nínú wọn pé, ah, irú àwọn ẹni tá a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rèé tó jẹ́ pé wọ́n máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, bọ́ nísìnyí, a gbọ́ kankan mọ́, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹnu wọn ti jẹ́ dòdò.
Àti wá sọ òdodo wá ní Irú Labour Congress tẹ, àwọn leader of Labour Congress tẹ mẹ́nu bà yìí, àwọn resident doctor, Association of Resident Doctor tó nílùú yìí, àwọn náà wà on strike lórí pé ìjọba ò san ẹ̀tọ́ wọn fún wọn.
Wọ́n lè sọ òdodo.
Irú àwọn Labour Congress tó yẹ kó jà fún àwọn irú, okay, irú àwọn tó wà on strike yẹn, àwọn tó ń tọ́jú ẹ̀mí nìyẹn o, tó ń gba ẹ̀mí là, tó ń wòyàn sàn, tó yẹ kí irú àwọn yẹn máa lọ sí strike. Tá a bá ní Labour Congress, àwa ń sọ gbogbo òṣìṣẹ́ nílùú tí ó jẹ́ pé owó epo yìí tó máa kàn ní ọ̀nà kan àbí ìmíì, ó yẹ kí wọ́n dìde ni.
Tàbọ́nà kejì.
Ṣebí tẹ́lẹ̀ wọ́n máa ń ṣèpàdé, kó bá wọn tó wà ní House of Assembly, kó bá wọn sọ̀rọ̀. Àwọn èèyàn ń jẹ̀yà nílùú yìí. Àwọn èèyàn, owó epo yìí kò sí, gbogbo nǹkan dẹ̀ ló máa affect.
Gbogbo nǹkan ni.
Olóúnjẹ á fowó kún oúnjẹ, onímọ́tò á fowó kún mọ́tò, onílé á fowó kún ilé.
Ẹ̀yin MC gan á fowó kún MC.
MC, bẹ́ẹ̀ ni o.
Nítorí ẹ̀yin náà máa tan generator gbẹ̀ bá délé.
Bẹ́ẹ̀ ni, á fowó kún.
Ẹ lọ́mọ sílé, ẹ níyàwó.
Bẹ́ẹ̀ ni.
Hey.
School náà á fowó kún owó school. A dẹ̀ lè sá lọ. Ìlú yìí náà ni gbogbo wa ní. Mo ń rọwọ́ ọ̀bẹ̀ sí àwọn ìjọba wa, kó bá wa wá nǹkan ṣe sí i. Kí ìlú yìí kó lè tù wá lára. Ká lè gbé nírọ̀rùn. A lè sá lọ.
Kò ṣeé sá lọ.
A lè sá lọ.
Ó ga jù, ẹ kú atótónu.
Yes.
Ẹ kú ìgbìyànjú ìlú yìí náà ni. Kó tó di pé màá mú ètò yìí wá sí ìdánudúró. Ọ̀rọ̀ kan tí mo tún fẹ́ kí ẹ bá mi tún sọ, bóyá fún gbogbo àwọn tí wọ́n ti ń rò ó pin bí wọ́n ṣe fi owó kún epo rọ̀bì yìí, bóyá kò tiẹ̀ sí ọ̀nà táwọn máa gbé gbà àbí nǹkan kan. Kí ni àmọ̀ràn kan tẹ́ rí bá ń fún wọn ní ìṣẹ́jú kan?
Àmọ̀ràn mi sí gbogbo ènìyàn ni pé bí àwọn ìyá wa àti bàbá wa tó ṣe máa ń sọ pé gbogbo nǹkan tó le ń bọ̀ wá dẹ̀rọ̀.
Ń bọ̀ wá dẹ̀rọ̀.
Wọ́n tètè máa ń sọ pé nínú títa ríro là ń kọlà. Tá bá kọlà tán, ó máa doge.
Tó bá doge tán.
Ṣé rí ìlú yìí, èmi mọ̀ ó ń bọ̀ wá dáa.
Ó sì ń bọ̀ wá dáa.
Ẹ jẹ́ a máa forí tì.
Ká forí tì.
Ká forí tì.
Títí ẹrú ìwà ó máa fi, ah sorry, orí ìwà ò ní pa.
Tí Àmín o, ká forí tì.
Wọ́n ní
Bíbélì náà dẹ̀ sọ pé ẹni tó bá forí tì dópin là ó gbàlà.
dópin la ó gbàlà.
So gbogbo wa pátápátá, Ọlọ́run á gbà wá là. Á gbà wá là nínú oko amúnisìn, nínú oko ẹrú.
Àmín o.
So ẹ jẹ́ á forí tì. Ẹ má jẹ́ ká ti torí pé ìlú rí bó ṣe rí yìí, ká lọ máa tọwọ́ bọ̀ nǹkan tí ò da. Tá bá ṣe nǹkan tí ò da, òfin á gbé wa. So ẹ jẹ́ á forí tì gbogbo ẹ̀, nǹkan tó le ó ń bọ̀ wá dẹ̀rọ̀.
Ohun tó lè ń bọ̀ wá dẹ̀rọ̀. Àlejò mi, ẹ mọ̀ ṣé o, ẹ kú àtótónu látàárọ̀. Àwọn bá mi kan lórin wọ́n ní ká sá máa forí tì, ká sì tún ní tẹ́lọ́rùn, bó pẹ́ ó bóyá a ó rere jẹ. Ẹ wò pé ọlá, èmi fẹ́ràn láti máa kọ orin lọ́pọ̀lọpọ̀. Àlejò mi, ẹ ní ẹ̀yin ṣe iṣẹ́ MC, sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀ ń ṣe iṣẹ́ olórin ẹ̀mí. Ní ìṣẹ́jú kan kó tó di pé màá tiẹ̀ mú ètò yìí wá sí ìdánudúró, iṣẹ́ orin ẹ̀mí tẹ̀ ń ṣe yìí, kí lockdown yìí tá a jókòó nílé fún odidi bí oṣù 3, ọ̀nà wo lẹ ṣe wá ṣe, kí lẹ ṣe gbé gbà tí ẹ fi tún ń dán tẹ̀yọ bí ọjọ́ báyìí?
Ah, a dúpẹ́ fún Ọlọ́run tí ò jẹ́ kí nǹkan tá à ń là kọjá kó máa hàn lójú Oore ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà.
Kó hàn lójú wa. Sàdánkátà Elédùmarè.
Oore ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà.
Oore ọ̀fẹ́ ni.
Mi ò lè sọ pàtó pé gbogbo lockdown pé báyìí nǹkan tí mo ṣe rèé tí mo fi ń dán, or nǹkan tí mo ṣe rèé. Oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run la rí gbà.
Oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run lẹ rí gbà.
Bẹ́ẹ̀ni.
Olúwa ṣeun. Mo tún mú ètò tèmi lọ sí ìdánudúró náà rèé. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi jẹ́, gbogbo yín ni mò ń kí. Ẹ kú àìbínú, ẹ kú ìfọmọnìyàn ṣe gbogbo ẹ̀yin tí wà nílé agodo lóńdó tẹ́ ti ń sọ̀rọ̀ látòórọ̀. Ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe. Elédùmarè ò ní já ṣiṣẹ́ ṣe láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, mo kí gbogbo àwọn lọ́wọ́ bọ́tìnì mi tá a ti jọ ń ṣiṣẹ́ nínú ilé agodo wa ní Èkó ń bì báyìí látòórọ̀. Ọ̀gá mi Janet, ọ̀gá mi Ọláyímíká, ayàwòrán mi Mr Waheed, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ kú iṣẹ́ takuntakun. A ṣe dé ebi èrè lágbára Ọlọ́run. A ṣe dé ebi èrè, a fi yá, a fi rà lágbára Elédùmarè. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní kì í dùn kó pọ̀ ṣókí, òun náà lọ́bẹ̀ oge. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Bí mo ti ń sọ fún wa, fún ìpolówó ọjà yín, ẹ pè mí, màá dá yín lóhùn. Ń bá yín fi ẹnu mi tí ń yọ̀ yìí, ń bá yín fi polówó ọjà yín lórí Kaftan Television Yorùbá tó jẹ́ wípé wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ báyìí náà ni ọjà ń tà. Kò sẹ́nìkan tí ń bá wa dòwò pọ̀ tí ń pàdánù. Ẹ tẹ̀lé mi lórí gbogbo social media handle mi pátápátá @Ọ̀nàbàjò Ọláwálé. Gbogbo àwọn nǹkan tẹ́ fẹ́ bá mi sọ, bóyá gbogbo nǹkan tẹ́ tún fẹ́ ká tún máa ṣe lórí ètò, ẹ tẹ̀lé mi @Ọ̀nàbàjò Ọláwálé, màá rí yín bẹ̀. Mo ní kẹ́ ẹ máa lọ ní àlàáfíà lénìí, kẹ́ ẹ ṣiṣẹ́ dáadáa, àpamọ́wọ́ owó àtàjèrè ọjà. Nígbà tó bá dòwúrọ̀ ọ̀la tá a pàdé, ká tún mú ire àtayọ̀ ká fi pàdé. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ire o.